Orí ayélujára mìtìtì lọ́jọ́ Thursday nígbà tí Don Jazzy tó ṣe bẹbẹ o. Kí ni Don Jazzy ṣe? Don Jazzy fún obìnrin kan, Adéyẹmí Adéjọkẹ́ Abídèmí, ó fún ní ₦6 million. Ah! Báwo lọ̀rọ̀ náà ṣe jẹ́? Wọ́n ní orí Twitter ló ti ṣẹlẹ̀ nígbà tó jẹ́ wípé ọ̀gá Mavin Record yìí tí gbogbo ayé mọ̀ sí Don Jazzy ṣe bẹ́ẹ̀bẹ́ o. Wọ́n ní òun àti Uzoma aka Shallipopi ló ya obìnrin yìí lẹ́nu, wọ́n sì ya àwọn èèyàn lẹ́nu nígbà tí mílíọ̀sì ń fò bí àdàbà lókè tó ń rọ̀ wàìwàìwàì bí òjò. Kábíyèsí Elédùmarè! Obìnrin Adéyẹmí Adéjọkẹ́ Abídèmí yìí ló ní owó tí ń bẹnu àkáǹtì rẹ̀ jẹ́ ₦67 péré. Lọ́ba wò wípé àá, owó yìí mà kéré jù, ẹ̀já yà á lẹ́nu. ₦1 million wọlé bìbà. Ìgbà tí ₦1 million wọlé ní Don Jazzy wò ó pé ẹja ṣe sí i, ló bá send ₦5 million mọ́. Kábíyèsí Elédùmarè, ọba alárànṣe, rán láàánú sí wa o. Àwa táwọn wojú Olúwa wípé Olúwa rán láàánú sí mi, aláàánú kan tó ju ẹgbẹ̀rún aláàánú lọ, Olúwa máa ràn sí wa láṣẹ Èdùmàrè, àmín o.